Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tó ẹ jẹ́ máa kí yín pa káàárọ̀. A kú ojúmọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga láṣẹ Ẹlẹ́dùmarè. Àtúnkì yín káàbọ̀ sí orí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn níkànnì Yorùbá yìí, níbi tá a ti ń gbé fún yín láwọn ìròyìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà lédè àbínibí ilẹ̀ wa. Ẹ̀yin tẹ́ wà nínú ìyá àti lókè òkun, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé lóko, a kí yín bẹ́ẹ̀ la kí yín alòyìn lọ́gbẹ̀ẹ́nu àsọ wípé ẹ ṣeun, ẹ kú àdúró tiwa gbogbo ìgbà. Ẹ̀yin tó sì jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin darapọ̀ mọ́ wa, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn náà ni ẹ já sí ní ohun tí a máa ń pè ní BGI TV, níbi tá a ti máa ń fi gbogbo àwọn ìròyìn sọ fúnni bí ó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí a máa fi ń tó yín létí bó sì jẹ́ kó ti máa tó yín létí lóní yàjó yàjó àwọn tó ti ṣẹlẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tàbí ohun tó ṣe é ṣe kó ṣẹlẹ̀ tí ó ń jẹyọ jáde láti orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ìjọba àpapọ̀ tàbí ti aráàlú fúnra ara wọn. Òun náà ni a ti ń gbé ìròyìn ọ̀hún náà yìí jáde lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti wá mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀ wípé àwọn ìròyìn tó jáde ní ojú ìwé ìròyìn lójoojúmọ́ ilé wa, òun náà ni a máa kó jáde wá fún yín. Títa àárọ̀ òní yìí yóò tún yà lára ọ̀tọ̀ nítorí pé àwọn ìròyìn tá a kó wá ó kún fọ́fọ́ dáadáa. Òní gangan ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2024, ìyún 15/8/2024. Oṣù dá méjì lónìí yìí. Ẹ rí i pé ńgbà wọnú oṣù yìí, ìgbà náà ni ariwo ìfẹ̀hónúhàn ó dàbí ní pé kinní kan sọ́tún sósìn. Àmọ́ Elédùmarè tó mú wa la àwọn àsìkò kan já lórílẹ̀‐èdè yìí, oṣù dá méjì kù ìdajì kóṣù yìí ó kó gba tiẹ̀ náà lẹ̀ káwọnú oṣù bàbàbà lágbára ṣe Elédùmarè yóò fi sàn wá sówó, yóò fi sàn wá sọmọ, yóò fi sàn wá sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi, òyìnbó ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí ò màjú méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí nìyàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan láàárọ̀ nìyí, ẹjá jọ jẹ̀gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ tòní. Kódà tó bá sì jẹ́ pé ẹ ti wà lẹ́nu iṣẹ́ yín, ẹ kọ́ rárá máa fetí gbéyàwó ọ̀rọ̀, kẹ́ rárá sì máa fi ọwọ́ kẹ́ máa fi ṣiṣẹ́, kẹ́ fọkàn yín ṣiṣẹ́, kẹ́ sì máa fetí gbé ìròyìn, nítorí pé àdébìṣẹ́ máa ṣe é àgbọ̀lẹ́ni wọ́n ń pè irú wọn. Láàárọ̀ yìí, oríṣiríṣi ìwé ìròyìn òun náà ni mo kó wá sóde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Silent Times eléyìí tí máa fi ṣíde láàárọ̀ òní yìí, látàrí wàhálà àti làásìgbò tó ń bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló mà ti ń mú o kí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń gbẹ̀mí lẹ́nu ara wọn lóòrèkóòrè. Ẹ wò ó, ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan wọ́n má gbẹ̀mí lẹ́nu ọmọkùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ POS, àwọn tí ń fowó rówó, tí ń ta owó ní POS ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Bàbá rẹ̀ jáde, ó wá sọ̀rọ̀, ó ní bóun ṣe wà yóò òun lè fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbáyà lórí ọmọ òun wípé ọmọ jẹ́jẹ́ ni, kò sì sí nínú ẹgbẹ́ òkùnkùn. Kí ni bàbá rẹ̀ rí tó fi sọ eléyìí? Kí ni àwọn ọlọ́pàá sì gbé ìgbésẹ̀ lórí ìwà ẹgbẹ́ òkùnkùn tó ń da ìlú rú ní ìpínlẹ̀ Ògùn? Nínú ìwé ìròyìn Silent Times òun náà lè ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní àárọ̀ òní yìí.
Ẹ wò ó, a mú ọ̀rọ̀ wá lórí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re lánàá. Síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ tó jẹyọ jáde o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lọ wá àwọn èèyàn tí wọ́n ṣe agbátẹrù bí àwọn kan ṣe ń pè fún kí ìjọba ológun kó gba ìṣàkóso lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìwé ìròyìn The Nation òun náà ló gbé jáde láàárọ̀ ní kí n ṣẹgbẹ́ Afẹ́nifẹ́re nìkan ṣo, àwọn ẹgbẹ́ kan náà wà tí wọ́n sọ pé kí ìjọba àpapọ̀ kó gbé ìgbésẹ̀ láti rí wípé ó ṣètò pínpín àti iṣẹ́ ìwádìí lórí àwọn tí ń pè fún kí ìjọba ológun kó gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí bí ebi ṣe ń pa àwọn aráàlú, ìpínlẹ̀ Sokoto náà máa ti gbé ìgbésẹ̀ o lọ́nà àti lè jẹ́ kí àwọn ará ìlú rẹ̀ kí wọ́n wà nínú ìgbádùn dáradára pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Kí ni ìpínlẹ̀ Sokoto ṣe? Kódà wọ́n ní àwọn tí wọ́n bá máa ra ìrẹsì ní ìpínlẹ̀ Sokoto, ìwọ̀n bọ́wọ́ péréte báyìí òun náà ni wọ́n máa san, nítorí pé wọn yóò san owó ìrànwọ́ orí ìrẹsì tí yóò tó bílíọ̀nù 14 fún àwọn ará ìpínlẹ̀ Sokoto. Ìwé ìròyìn Daily Trust náà ni ó gbìyànjú jáde láàárọ̀ òní yìí. Ń bákan náà, bẹ́ẹ̀ mọ̀ wípé láàrin oṣù tí à ń lọ mú lẹ́yìn oṣù yìí sí ìparí ọdún yìí, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan yóò máa ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ INEC, ìyẹn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n máa sọ, ni wọ́n sọ pé káwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n má gbàbọ̀dè lásìkò àsìkò tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò yìí o. Ìwé ìròyìn The Sun náà ni ó gbé yẹn jáde láti rí yẹn kà ní àárọ̀ òní yìí. Lórí wípé wọ́n ń kó àwọn nǹkan ìrànwọ́, ohun amáyédẹrùn fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti fún àwọn àjọ kọ̀ọ̀kan, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Kano ó mà ti jáde wá sọ̀rọ̀. Ìyẹn olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kano, ó sọ wípé òun ò gba palẹ́ kankan o lọ́wọ́ ìjọba àpapọ̀. Èyí ló fi ń fèsì sọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ wípé wọ́n ìlàtọwọ́ ìjọba àpapọ̀ ni wọ́n kó òbítíbitì àwọn nǹkan amáyédẹrùn fún ní ìpínlẹ̀ Kano. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti di òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o, nítorí pé wọ́n sọ pé ní kò pẹ́ kò pẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá lọ sọ pé lọ́sẹ̀ yìí ni wọ́n yóò gbẹ́sẹ̀ kúrò lórí àwọn sísan owó orí lórí àwọn nǹkan kan bí ìrẹsì àtàwọn nǹkan bíi mélòó kan tí wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti lè jẹ́ kí ìrọ̀rùn kó dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìwé ìròyìn The Punch náà ni ó gbé yẹn jáde ní àárọ̀ òní yìí pé ó ti wá rọrùn báyìí o, nítorí wípé tọ́ wọ́n ti ń gbẹ́sẹ̀ kúrò lórí eléyìí, wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọkọ̀ yìí wọlé lóní kẹ̀tíkẹ̀tí. Ẹ wo nǹkan wọ́n sí ni o, kàkà kó rọ̀ bí ewé ọ̀gẹ̀dẹ̀, kókókó ló lé o bí ewé àgbọn, kò fìbì kan rọ̀. Kí ló tún mú tó fi lé sí i? Nítorí wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń bẹ lọ́jà òun náà ló ti wọ́n, tí owó ti gorí rẹ̀ lónìí gègèrè báyìí látàrí bí ọ̀rọ̀ epo bó ṣe dá rògbòdìyàn àti wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀wọ́n lọ́wọ́ epo àti epo tí wọn ò tẹ́ rírà ó ti dá wàhálà sílẹ̀. Ọ̀tọ̀ ní yíyọwọ́ ìrànwọ́ epo, ọ̀tọ̀ ní ká mọ̀ rí epo rà, ọ̀tọ̀ ní kó tún wọ́n, ó ti dá rògbòdìyàn sílẹ̀. Nínú ìwé ìròyìn The Punch ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Ẹ wò nínú ìwé ìròyìn The Nation náà láàárọ̀ ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn elétò ìlera ni wọ́n ti sọ wípé ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ní ìdá 78 àwọn elétò ìlera, ìyẹn 68%, òun náà ni wọ́n ti fi orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀ lọ sí orílẹ̀‐èdè UK. Wọ́n wá ti ní ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ṣe gbé ìgbésẹ̀ kan lórí àwọn ìpinnu kọ̀ọ̀kan tí wọ́n gbé yọ jáde nínú ìwé ìròyìn The Nation Òun náà ni ẹ ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ eléyìí ní àárọ̀ òní yìí. Ẹ́ àwọn ìròyìn wọ̀nyí òun náà lè máa náǹfààní láti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ nígbà tí a bá lọ sí orí pápá tá a dé lórí pápá tá a bẹ̀rẹ̀ sí ní ẹ wá padà máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ jẹ́ nìṣó lórí pápá náà ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá, ká sì ṣeré ìdárayá díẹ̀ kó tó di pé a padà dé. À ń lọ à ń bọ̀ náà, ẹ lọ darapọ̀ mọ́ Fẹ́rẹ́ tí ń gbé tí yóò máa fún yín níròyìn eré ìdárayá.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàbọ̀ sí eré ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣùgbọ́n abala tá a dé dúró yìí la pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá náà láti kó wá fún yín, láti máa mú wá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní omi kì í ṣe àmọ̀pọ̀lọpọ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn abala látòrí pápá BGI TV fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ẹsẹ̀ kòkó láti gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí ẹni tí ń ṣe alákòóso fún eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aṣòfin John Enoh, ló ti sọ di mímọ̀ wípé nípa ti akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, láìpẹ́ láìjìnà ni àwọn yóò kéde rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ ti ife ẹ̀yẹ 2025 Africa Cup of Nations, èyí tí yóò gba gbìnàyà ní oṣù tí ó ń bọ̀. Ọ̀ní ibi tí ọ̀rọ̀ dédò yìí ni wípé ààyè náà ló sì ṣòfò látìgbà tí Finidi George ti kọ̀wé fi ipò náà sílẹ̀ nínú oṣù kẹfà ọdún tí a wọ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni a ti là á kalẹ̀ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic àti Rwanda níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ tí yóò máa wáyé nínú oṣù tó ń bọ̀ fún ti ìdíje AFCON 2025. Bí bẹ́ẹ̀ náà ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin John Enoh ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé gẹ́gẹ́ bí alákòóso eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, òun lè sọ ọ́ di mímọ̀ pé kó tó di ìgbà náà á ti mọ ẹni tí yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti aṣòfin John Enoh pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Favour Ofili. Favour Ofili ló máa ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìrírí tí mo kọ́, ìrírí tí mo rí níbi ìdíje Olympic Games tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ̀ tẹnubọ epo kì í ṣe kékeré o. Bó tilẹ̀ jẹ́ pé a kò ṣe dáadáa pẹ̀lú àwọn akẹgbẹ́ mi lórílẹ̀-èdè France, ṣùgbọ́n àwọn nǹkan bíi àdójúkọ tó ti dàbí ẹ̀kọ́ fún mi, mo ti dì í mú, mo sì máa ṣe àmúlò rẹ̀ fún ìrìn àjò lọ́jọ́ iwájú. Ofili ló fi lè sóde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ń sọ ohun tí ó bá bọ̀ níbi ìdíje Olympic Games èyí tí ó ṣẹ̀ tẹnubọ epo. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ní àìwò kò rọrùn rárá o láti máa gba ìjákulẹ̀ bí òun ṣe rí nígbà tí òun kò ṣe dáadáa níbi ìdíje Olympic. Ó wá ní ṣùgbọ́n ntọ́rọ̀ dédò yìí, òun dúpẹ́, òun yọ̀ wípé àwọn ìrírí àti ẹ̀kọ́ ńlá ni òun ti rí kọ́ níbi ìdíje Olympic náà. Ó dúpẹ́ fún Ọlọ́run, ó dúpẹ́ fún àtìlẹ́yìn àwọn ènìyàn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún, tó fi mọ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àti fámílì rẹ̀, ìyẹn àwọn òbí rẹ̀, tó fi mọ́ àwọn olólùfẹ́ rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé ìlànà Ọlọ́run òun lòun gbọ́kànlé, òun sì nìkan ló ní èròǹgbà rere fún ọjọ́ iwájú òun. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Paris náà, ẹ ṣé o fún ẹ̀kọ́ tẹ́ kọ́ mi látàrí bóun náà ṣe kópa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ó mà ti sọ di mímọ̀ pé ọmọ abẹ̀ṣọ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Israel Adesanya, òun ni yóò máa ṣe kíni, òun ni yóò máa jáwé olúborí tí ó bá ń kojú ẹnìkan tí a mọ̀ sí akẹgbẹ́ rẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ìfigagbága èyí tí yóò máa wáyé láàrin Israel Adesanya àti ẹnì kejì rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun ò ṣiyèméjì o nípa ti Adesanya Òun mọ̀ kó máa na Du Plessis níbi tí wọ́n bá ti kojú ara wọn. Ẹni tó sọ bẹ́ẹ̀ yìí, bẹ́ẹ̀ kò bá mọ̀ dáadáa, òun náà ló jẹ́ ògbóǹtarìgì abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Australia, Alexander Djokovic òun lórúkọ rẹ̀, ló ti ṣe àtìlẹ́yìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Israel Adesanya, ẹni tó ti gba bàtẹ́ ìjà UFC middleweight nígbà kan rí. Ó wá sọ dímọ̀, ẹ wo ìjà tó máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀sẹ̀ tẹ́ a wà yìí, ìjà yẹn máa lágbára púpọ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé Israel Adesanya ó máa ṣe àtìlẹ́yìn lápá ibẹ̀ yẹn. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ láti ṣe àtìlẹ́yìn fún Israel Adesanya. Ẹ jẹ́ kí n lọ sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá padà, níbi tí èèyàn kan tó jẹ́ ògbóǹtarìgì òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ ń wòye pé kí ló tún kan àwọn òjíṣẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù báyìí, ó ti kàn wọ́n o. Kódà ọ̀rọ̀ Victor Osimhen ni wọ́n mú bọ ẹnu báyìí. Àgbàjúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ló ti pagi ìkìlọ̀ fún Victor Osimhen wípé wò ó, gẹ́gẹ́ bí o ṣe ń gbìyànjú láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣọ́ra rẹ o, mọ irúfẹ́ ìgbésẹ̀ tí wàá gbé tí kò ní ṣe ìpalára fún ọjọ́ iwájú rẹ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Primate Ayọ̀délé wá rọ Victor Osimhen wípé ó dẹ̀ ronúpìwàdà kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kó sì lè rí ògo rẹ̀ lò dáadáa gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ tẹ̀síwájú nínú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ó tún wá ṣe bẹ́ẹ̀, ó gba àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, ó rọ̀ wọ́n, ó ní kí wọ́n ṣọ́ra ṣe láti máa pe Victor Osimhen sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó bá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó tètè sọ fún Victor Osimhen wípé wò ó, ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, ìmọ̀ bá dára kò ṣe bẹ́ẹ̀ kò rò ó dáadáa. Mi sọ pé kó má lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o, ṣùgbọ́n gbìyànjú kó rò ó dáadáa ni mò ń tẹnumọ́ fún ẹ. Primate Elijah Ayọ̀délé òun ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ránṣẹ́ sí Victor Osimhen. Ó yá, ẹ jẹ́ kí n tún wá sọ di mímọ̀ fún yín wípé Victor Osimhen náà lọ́wọ́ yìí ni wọ́n ti sọ di mímọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní pé àwọn agbábọ́ọ̀lù Chelsea wọ́n máa tuntun gbé ìgbésẹ̀ àrà ọ̀tún láti rí pé àwọn ra Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti sọ pé àwọn ti já owó náà wá sílẹ̀ o nígbà tí ọ̀rọ̀ náà lọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọn kò tí ì gbà síra wọn lẹ́nu lórí ọ̀rọ̀ Victor Osimhen, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, Victor Osimhen ni ó ti dájú pé yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, Napoli wọ́n sọ pé àwọn yóò gba Romelu Lukaku àti Cesare Casadei lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n bá fẹ́ ra Victor Osimhen. Àti mọ̀bí tí gbogbo ẹ̀ máa yọrí sí báyìí, ṣùgbọ́n ó dájú pé Victor Osimhen ni ó máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Àti wàá mọ̀ bóyá ikọ̀ Chelsea ni o àbí kì í ṣe ikọ̀ Chelsea. Kódà Didier Drogba àti Mikel Obi àwọn náà ń kópa ribiribi láti rí pé Victor Osimhen ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ Barcelona, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù yẹn Lamine Yamal. Nǹkan máa ṣẹlẹ̀ bàbá rẹ̀ báyìí ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn látàrí bí wọ́n ṣe gun ṣàkàṣàkà ní ọjọ́rú àná. Ìrọ̀lẹ́ àná níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o níbi pápákọ̀ àwọn tó máa ń kó ọkọ̀ sí car park ló ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Mataro ní orílẹ̀-èdè Spain, wọ́n sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ó wáyé gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe sọ di mímọ̀ wípé àwọn àfọ́kù ara mọ́tò àti ìgò kan ni àwọn kan ṣe àmúlò rẹ̀ tí ó sì bá bàbá yìí tí wọ́n fi gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní bàbá náà ààrẹ tí ṣe bẹ́ẹ̀ ó ti ń yá níbi tí wọ́n bá iṣẹ́ dé lára rẹ̀, àti pé kò yẹ kí àwọn èèyàn máa bẹ̀rù lásìkò yìí torí pé ara rẹ̀ ó ti ń padà bọ̀ sí ipò. Ìyẹn bàbá Lamine Yamal tí wọ́n ní wọ́n gún ṣàkàṣàkà ni wọ́n sọ̀rọ̀ lé lórí, ààrẹ ó ti ń dá báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún ọmọ rẹ̀ pé kó lọ fọkàn balẹ̀, kò sí ikú lójú bàbá rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí màá ti máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ nípa ti Kylian Mbappe. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn àkọ́kọ́, abala àkọ́kọ́ 0-0 ni wọ́n gbá lọ, ṣùgbọ́n abala ẹlẹ́ẹ̀kejì ó ṣe bẹ́ẹ̀ ó jẹ́ abala tí wọ́n fi ṣèpinnu láàrin àwọn méjèèjì. Ẹni tó kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid òun náà ni Agbábọ́ọ̀lù kan tí ó ń gbá ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kí Kylian Mbappe tó wá ṣe bẹ́ẹ̀, Valverde òun ló kọ́kọ́ gbàyàn wọlé níbi tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún láti ọwọ́ Vinicius Junior kí Kylian Mbappe tó rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ Jude Bellingham tí òun náà fi gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé nínú aṣọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n bá dunnú ní àná látàrí pé ó bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ wo, kò jẹ́ tuntun mọ́ o, wọ́n ti gba ife ẹ̀yẹ UEFA Super Cup gẹ́gẹ́ bí wọ́n ti ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní àná òde yìí. Adémọ́lá Lookman òun náà gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe fún òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lánàá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ̀ fún ti ètò ìtàpè ní láti orí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀wọ̀ títí dìgbà mìíràn tá ti láǹfààní láti máa gbóhùn ara wa. Ojú ni mí omi kì í ṣàmọ̀fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú nínú gbọ́, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ padà láti orí pápá níbi tí Fẹ́lẹ́ tó ti fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá láàárọ̀ òní. Yóò dá mi lójú pé a jẹ́ ìgbádùn ìròyìn eré ìdárayá yẹn dáradára. Gbogbo ibi tí a bá ti ní èròǹgbà, ẹ jẹ́ káwa náà ká fi ṣọwọ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ káwa náà ká bẹ̀rẹ̀ sí ní wa máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí àti ìka àwọn kókó rẹ̀ fún yín láàárọ̀ yìí, ká bẹ̀rẹ̀ sí ní wa máa fún ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ nílùú Abẹ́òkúta, agbègbè kan bẹ́ẹ̀ ń bẹ̀ tí wọ́n pè ní Kútọ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní baálẹ̀ ń bẹ̀, ìyọ̀n baálẹ̀ àti orúkọ rẹ̀ jẹ́ Alhaji Muftau Kẹ́hìndé. Òun náà ni ó ti pariwo síta nígbà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatai Kẹ́hìndé, tó jẹ́ iṣẹ́ àwọn tí ń fowó lọ́wọ́ fowó ta owó, òun náà ni ó yàn láàyò tí gbogbo èèyàn mọ̀ sí POS. Òun náà ni wọ́n gbà sọ wípé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló máa ṣẹlẹ̀ níbi tí wọ́n ní àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n ṣe ìkọlù sí nílùú Abẹ́òkúta tó jẹ́ olúlo ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ní wọ́n ṣe ìkọlù sí tí wọ́n sì fi àdá, àáké, ọ̀bẹ tí wọ́n fi ṣá yánnayànna tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Nígbà tí baálẹ̀ yóò máa bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló sọ wípé ṣé ẹ rí ọmọ òun ni ó jẹ́ ọmọ jẹ́jẹ́ tó sì jẹ́ akíkanjú ọmọkùnrin tí kì í wá wàhálà rárá, epo sì dá òun lójú gbangba-gbangba wípé òun lè fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà wípé ọmọ òun ò kì í kò sí nínú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kankan rárá rárá o. Bàbá olóògbé tó tún jẹ́ Jagunà ti ìlú Ìjẹ̀mọ̀, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nígbà tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí tí wọ́n ṣe ìkọlù sí ọmọ rẹ̀ ní agbègbè ìkóríta Kútọ̀ yìí, níbi tí afárá òní ọlọ́kọ̀ tí ó wà níbẹ̀. Òun náà ni wọ́n sọ pé wọ́n ṣe ìkọlù sí ní ṣọ́ọ̀bù rẹ̀ tí ó ń bẹ ní ìkóríta Kútọ̀ yìí níbi ọwọ́ àṣálẹ́ ní ọjọ́ òun náà, nígbà tí wọ́n sọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí òun náà ni wọ́n dà bí ọgbọ́n bí ìgbà tó jẹ́ wípé àwọn jẹ́ oníbàárà rẹ̀ tí àwọn fẹ́ gba owó, nígbà tí wọ́n ní àwọn fẹ́ gba 5,000 ní ọwọ́ rẹ̀.
Lásìkò ìgbà tí ọ̀dọ́mọkùnrin yìí tí ó ti ń ti ṣọ́ọ̀bù rẹ̀, tó sì di wípé òun ò lè ṣe iṣẹ́ kankan mọ́, ipò tún di ọ̀la kó tó di wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ò ni wọ́n ṣe ìkọlù sí o. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí náà ni wọ́n kó ara wọn sínú ọkọ̀ bọ̀gìnì Lexus kan, tí wọ́n sì ní bí àwọn méje báyìí náà ni wọ́n wà nínú ọkọ̀ ọ̀hún náà, tí wọ́n sì fi aṣọ dúdú kan tí wọ́n fi bo ojú wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní bí ọwọ́ aago 6 báyìí òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ni ó ṣẹlẹ̀, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo olè olè ní gbogbo àgbègbè òun náà. Ṣùgbọ́n igbá àfẹ́wé oko àwa wọn bẹ̀, oníkálukú ló du orí ara rẹ̀ tó ń dùn wípé àfi kí kó má sí nǹkan tí oṣù oníkálukú òun ní oníkálukú òfin lè dúró. Eléyìí náà ló wá ti ń fa rògbòdìyàn sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní agbègbè Ìjẹ̀bú Òde ní ọ̀sẹ̀ tó kọjá òun náà sí ọ̀sẹ̀, níbi tí wọ́n ti ń ṣèkọlù sí ara wọn, níbi tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ti ń ṣèkọlù sí ara wọn. Ẹ wo ìwé ìròyìn Sunday Times náà ní ó gbélé jáde. Tá a bá sì dẹ̀ tá a bá gbàgbé wípé ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyún CP Alámùtú, òun náà ló ti ń gbé ìgbésẹ̀ láti lè kọjú ìjà sí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n fẹ́ fi ìpínlẹ̀ Ògùn ṣe ibùgbé, tí wọ́n fẹ́ máa da ìpínlẹ̀ Ògùn náà rú lóòrèkóòrè, pàápàá jùlọ tó fi lè lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn ní agbègbè Rẹ́mọ lọ́jọ́ kìíní àná láti lè fi òpin sí ìwà ìbàjẹ́, tó sì sọ wípé àyè wà fún gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí wọ́n bá fẹ́ ronú pìwàdà, tí wọ́n sì fẹ́ fi iṣẹ́ láabi ọwọ́ wọn sílẹ̀, kódà tí nǹkan ìjà olóró tó bá ń bẹ lọ́wọ́, àyè wà fún wọn láti gbé e jáde wá fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yóò sì fi ọwọ́ méjèèjì wọn báyìí fà wọ́n mọ́ra fún àtúnṣe ilé tí wọ́n ń pè fún. Ìwé ìròyìn Sunday Times náà ló gbé gàdàgbà gàdàgbà jáde láàárọ̀ yìí pé ọmọ baálẹ̀ eléyìí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní baálẹ̀ òun náà ti ń jáde tó wá sọ pé ọmọ òun ò kì í ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, ọ̀rọ̀ tún gbọ́nà bòmí ìyàtọ̀ báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé ó yẹ kí wọ́n mọ àwọn ènìyàn tí wọ́n ń bẹ lẹ́yìn pípè fún kí ìjọba ológun kó gbà ṣèjọba lórílẹ̀-èdè yìí o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá, àwọn aṣáájú ilẹ̀ Yorùbá, òun náà ni wọ́n máa ń sọ ọ̀rọ̀ eléyìí o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n wà ní abẹ́ umbrella ẹgbẹ́ kan tí wọ́n pè ní Movement for National Reformation lánàá òde òní yìí, ìyẹn MNR, òun náà ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ìwà yìí òun náà ni ó jẹ́ ìwà tí ò dáa. Kódà àwọn ẹgbẹ́ Arẹwà náà bẹnu àtẹ́lu bí àwọn kan bí wọ́n ṣe ba ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 10 tí àwọn kan tí wọ́n ṣe ní apá àríwá ilẹ̀ wa láti ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ tí wọ́n ṣe bàjẹ́ o, látàrí bí wọ́n ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá òun náà ni ó lọ sí eléyìí látara ìfẹ̀hónúhàn yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tó fara kááṣá nínú rẹ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kánò, níbi tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, gómìnà Abba Yusuf, tó ti sọ wípé àwọn ọmọ gànfẹ́ ni wọ́n bà àwọn kan tó jẹ́ dúkìá ìjọba nílé ẹjọ́ gíga ni wọ́n bà jẹ́ o. Kódà òun náà ni ó jẹ́ ìwà ìbàjẹ́. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìwà ìbàjẹ́ yìí òun náà ni gómìnà àná yun gómìnà Abdullahi Ganduje ní ìpínlẹ̀ ọ̀hún náà ló fààyè gbà nínú wọn. Ẹgbẹ́ Arẹwà náà wá sọ nínú àtẹ̀jáde wọn látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ ọ̀hún náà, ọ̀jọ̀gbọ́n Túkọ̀ Muhammed Baba, ni wọ́n sọ pé àwọn tí wọ́n ń gbé àsíá orílẹ̀-èdè Russia tí wọ́n ń gbé káàkiri, àwọn gangan gangan ni àbá máa pè ní ọ̀dàlúrú àti ọ̀bàyéjẹ́, nítorí pé wọn kì í ṣe àwọn tí wọ́n fẹ́ ronú wọn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfi kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó máa fi gbogbo ojú sùn bó bá ti ń díjú, kó máa díjú apá kan kó là kan lẹ̀, nítorí pé ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè tọpinpin, kí wọ́n sì lè mọ àwọn ènìyàn tí wọ́n wà nídìí ìbàjẹ́ àti àwọn ènìyàn tí wọ́n pè fún kí ìjọba ológun kó padà wá gbà ṣèjọba lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Arẹwà àti àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re Òun náà ni wọ́n tako irú ìgbésẹ̀ báyìí. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní òun náà ni àti rí yẹn kà. Wọ́n ní wọ́n yọ owó ìrànwọ́ kò lórí epo, ṣùgbọ́n ìpínlẹ̀ Sokoto ti fẹ́ dá owó ìrànwọ́ padà báyìí o. Ṣùgbọ́n lórí ìrẹsì ni wọ́n fẹ́ dá owó ìrànwọ́ padà. Nínú ìwé ìròyìn Daily Trust, ìjọba ìpínlẹ̀ Sokoto òun náà ni wọ́n ti kó òbítíbitì owó bílíọ̀nù náírà tó tó bílíọ̀nù 14 náírà ni wọ́n ti kó lẹ̀ tí wọ́n sì fẹ́ fi ra àwọn ìrẹsì tí yóò tó 300 àjàgbá ejò yẹn, 300 trucks of rice, láti lè bẹ̀rẹ̀ sí ní tà á fún àwọn ará ìpínlẹ̀ ọ̀hún náà ní owó tó rọjú dáadáa, lọ́nà àti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé eléyìí tí ó le koko mọ́ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ tiwọn yìí, kó lè rọrùn fún àwọn aráàlú wọn. Òun náà ni wọ́n gbé ìgbésẹ̀ yìí o. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti ìfinijoyè ní ìpínlẹ̀ Sokoto yàn ìyún Ibrahim Giyade Azare, òun náà ni ó kéde eléyìí lẹ́yìn ìgbà tí àwọn ìgbìmọ̀ àgbààgbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ náà, gómìnà Ahmed Aliyu, tó jẹ́ alága nínú ìpàdé ọ̀hún náà ní ọjọ́rú Wednesday àná yìí. Azare òun náà ni ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ yóò ohun gangan náà láti lè mú ìlà lórí tó wà fún àwọn ọmọ ìpínlẹ̀ Sokoto láti lè mú kúrò. Ó ní nínú ìpinnu àwọn gbogbo àwọn wọ́ọ̀dù tí wọ́n lé ní 200 wọ́ọ̀dù ó lé 44, ìyẹn 244 ward, òun náà ni wọn yóò máa gba tírọ́ọ̀kì ìrẹsì kọ̀ọ̀kan, ìyún ọkọ̀ àjàgbé ejò kankan, ìyún wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Ọmọ àṣẹlẹ̀ ohun wọn gbìyànjú tí wọ́n sì sọ wípé àwọn ìrẹsì ọ̀hún náà yóò wà nínú àpò oní 50 kg, 25 kg àti 10 kg ní àwọn ìrẹsì yìí náà ni yóò wà. Ní ìrẹsì yìí náà ni àwọn yóò tà. Wọ́n sọ wípé àwọn yóò fún wọn lọ́fẹ̀ẹ́ o, wọ́n ní wọ́n máa tà á fún wọn, ṣùgbọ́n yóò jẹ́ owó tó rọjú gidi gan. Wọ́n ní bí àpẹẹrẹ, ìrẹsì tí wọ́n tà ní ọjà ní 84,000 naira, àwọn tà á fún wọn ní 42,000 naira. Ó túmọ̀ sí wípé wọ́n ti yọ owó ìrànwọ́ eléyìí tí wọ́n fi kún yìí tó tó ìdá 50, 50%, òun náà ni wọ́n ti yọ kúrò níbẹ̀. Ń gbọ̀dá owó ọ̀hún náà sí méjì. Azare òun náà ni ó fẹnu lé lórí dáadáa tó sọ wípé ìrẹsì yìí gangan yóò jẹ́ bí ìgbésẹ̀ eléyìí tí àwọn gbé. Ó tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ìgbésẹ̀ táwọn gbé yìí, àwọn ò ní ti òṣèlú bọ́ ò, gbogbo àwọn ará ìpínlẹ̀ Sokoto náà ni yóò jẹ àǹfààní eléyìí. Nígbà tí àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n ti ń ṣe irú eléyìí láti lè dá owó ìrànwọ́ padà sórí àwọn kọ̀ọ̀kan, kí ló wá ń dá wa dúró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a lè kúkú ní kí wọ́n dá owó ìrànwọ́ orí epo padà, nítorí làásìgbò tí epo tó ń dálẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Kí n tó sọ̀rọ̀ lórí epo, ẹ̀jẹ̀ mọ́lẹ̀ yìí náà, àjọ INEC ṣáájú ètò ìdìbò eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Edo àti Ondo, inú ètò ìdìbò sí ipò gómìnà, ẹni tó jẹ́ alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ INEC, Mahmood Yakubu, òun náà ló máa ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ìkìlọ̀ àti ọ̀rọ̀ ìgbaninímọ̀ràn sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tí wọ́n yóò máa wà lẹ́nu iṣẹ́ wípé ó di dandan kí wọ́n mú iṣẹ́ wọn lókùnkúndùn dáadáa, kódà kò gbọ́dọ̀ sí kọ́nù nǹkan ní gbogbo àwọn ibùdó ìdìbò pátápátá níbi tí wọ́n yóò ti máa dìbò ní ìpínlẹ̀ méjèèjì ọ̀hún náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìpàdé onípàjáwìrì eléyìí tí wọ́n ṣe níbi tí wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tí yóò máa ṣe ìdáàbòbò àwọn èèyàn lásìkò ìdìbò ọ̀hún náà ní àná òde òní nílùú Àbújá. Ibẹ̀ ló ti rọ gbogbo àwọn aṣáájú ètò ìdìbò àti àwọn aṣáájú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo nígbà tí wọ́n ṣe ìpolongo wípé kí gbogbo wọn pátápátá o, kí wọ́n má hùwà tí ò bá òfin mu, kí wọ́n má sì tako òfin orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo wọn kí wọ́n rí wípé wọ́n gbà láfíà láàyè kí ètò ìdìbò náà kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀.
Ẹni tó jẹ́ ọ̀gá fún àjọ INEC náà ló ń rawọ́ bẹ̀bẹ̀, kódà tó ní ẹ dákun, ṣé kóun dọ̀bálẹ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ adíje dupò àti àwọn tí wọ́n jẹ́ agbátẹrù wọn tí wọ́n jẹ́ bí ọmọ lẹ́yìn wọn pé kò gbọ́dọ̀ sí wàhálà, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sí ìjà. Òun fẹ́ kí àlàáfíà kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ nínú ètò ìdìbò òun náà ní Yakubu ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé níwọ̀n ìgbà tí àwọn bá lè ṣe ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà láwọn ìpínlẹ̀ tó pọ̀ lẹ́ẹ̀kan náà, wípé ìpínlẹ̀ méjì kò gbọ́dọ̀ nira fún àwọn láti ṣe, níwọ̀n ìgbà tí kò tún ṣe ọjọ́ kan náà ni wọ́n yóò ṣe ètò ìdìbò ọ̀hún náà. Ó tún ṣàlàyé síwájú sí wípé ojúṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò òun náà ní láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa láwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún náà àti lásìkò ètò ìdìbò ọ̀hún náà. Ẹ wo, kó tó di pé mo máa tẹ̀ wájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn. Tí mo bá dókè lọ́hùn tí mo dátọ́mì tí àsáré mú kan ìyẹn gata àsáré fi tẹ ọ̀fun, a tún wá padà wá níbi tí n ti máa fún yín ní ìròyìn nípa bí àwọn kan tó tún ṣe ń lọ sí ní ìpínlẹ̀ Kano. Ọ̀rọ̀ lórí mọ̀kọ́mọ̀rò wípé ẹgbẹ́ òṣèlú APC ló ń sọ wípé ìpínlẹ̀ Kano gbà nǹkan lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ṣẹnu fótó bẹ́ẹ̀ ni pé wọ́n gbà kankan, tí ìpínlẹ̀ Kano sọ wípé àwọn ò rí kankan gbà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ìwé ìròyìn Vanguard àjọmú ti ń gbà bá padà dé. Àmọ́ ẹjẹ́ ń dókè lọ́hùn náà, ẹ̀ ń gbà bá padà dé ká máa tẹ̀síwájú, à ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ padà látọ̀dọ̀ kábíyèsí láti náà àfihàn lọ́hùn-ún. Ẹ ó dínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní lórí ọ̀rọ̀ tí mo sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún. Ní ìpínlẹ̀ Kánò, ẹ̀bẹ̀ ẹgbẹ́ òṣèlú NNPP òun náà ló wà lórí àlééfà, níbi tí gómìnà ìpínlẹ̀ Kánò náà Yusuf Abba Kabir tí ó ti ń ṣe ìṣàkóso ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ẹgbẹ́ alátakò tó jẹ́ gbòógì tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kánò náà yan ọ̀jọ̀gbọ́n Abdullahi Ganduje, tí òun náà tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ òun náà. Ọ̀rọ̀ gbọ̀nà míì yọ ní ìpínlẹ̀ Kánò, níbi tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Kánò òun náà yan Shehu Wada Sagagi lọ́jọ́rú Wednesday àná ló ti ń sọ wípé òun ò gbà kankan lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sínú ọ́fíìsì òun, ilé tí wọ́n sọ pé kí òun bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé gẹ́gẹ́ bí palliative tó ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ sí ìpínlẹ̀ òun náà tó sì ní owó inú ọ́fíìsì òun. Ṣàgágì òun náà ni ó ń fèsì lórí ẹ̀sùn eléyìí tí ẹgbẹ́ òṣèlú alátakò yẹn, ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n máa fi kàn án ní àná òde òní, níbi tí wọ́n sọ pé gbogbo nǹkan tó jẹ́ ti palliative tó gbà lọ́tọ̀wọ́ ìjọba àpapọ̀ ni wọ́n máa kó sí àpò ara wọn. Ibẹ̀ ní Ṣàgágì ló ti ń fèsì sí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn Abdullahi Abbas, ló sọ pé ọ̀rọ̀ tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ rárá ni, nítorí pé bí ìgbà tí ó tún fẹ́ dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ nínú ìpínlẹ̀ Kánò àti wàhálà nínú ẹgbẹ́ òṣèlú kan sí ẹgbẹ́ òṣèlú kejì ni, nítorí pé ọ̀rọ̀ tí ò ní òtítọ́ kankan tí ò fẹsẹ̀ múlẹ̀ báyìí òun náà ni Abdullahi Abbas, alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kánò, ni ó sọ. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kánò náà ló jẹ́ kí àtẹ̀jáde kò di mímọ̀ fún àwọn akọ̀ròyìn ní ọjọ́rú Wednesday àná yìí nípínlẹ̀ Kánò, níbi tí wọ́n ti ń sọ wípé gbogbo ọ̀rọ̀ yìí òun náà ni wọ́n fẹ́ máa fi dá wàhálà sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú kan sí ìkejì, àti wípé bí ìgbà tí ó fẹ́ fi tàbùkù ta epo sí aṣọ àlà òun ni o.
Pé kò tún wà wípé ọ̀rọ̀ yìí náà ló lè fa wàhálà sílẹ̀ nínú ìpínlẹ̀ Kánò àti nínú ẹgbẹ́ òṣèlú NNPP pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ìgbìyànjú ẹgbẹ́ òṣèlú NNPP níwọ̀n ìgbà tí wọ́n wà lórí àléfà ní ìpínlẹ̀ Kánò náà ní láti lè jẹ́ kí ìlọsíwájú kó máa bá ìpínlẹ̀ Kánò ọ̀hún gẹ́gẹ́ bí ó ti wí. Ó ní ẹgbẹ́ òṣèlú ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ló sọ wípé òun kó gbogbo àwọn nǹkan tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí wọ́n fún ìpínlẹ̀ ọ̀hún náà ni àwọn kó sí àpò ara wọn. Ló ti ní ẹ dá padà, ẹ má wí bẹ́ẹ̀ mọ́, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún náà kì í ṣọ̀rọ̀ tó nẹ́sẹ̀ ńlẹ̀ tó sì nítumọ̀ bó ti ń wù ó mọ̀. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tó jáde láti ìpínlẹ̀ Kánò wá nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní yìí. Káwí bẹ́ẹ̀ kábà bẹ́ẹ̀, òun náà mà ní iye ọmọlúàbí o. Orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n gbé ìgbésẹ̀ kan láti lè ṣe ìpinnu kan wípé fún odidi ọ̀sẹ̀ bíi 2 kan, àwọn ò ní gba owó orí lórí oúnjẹ, àwọn oúnjẹ tí wọ́n kó wọlé lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ìṣàyàn oúnjẹ kan ní bí àwọn oúnjẹ tó jẹ́ bí oníwóróṣá ni wọ́n ní máa gba owó orí lórí rẹ̀, tí wọ́n sì sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé láti ìgbà tí wọ́n ti kéde rẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀. Wọ́n sì sọ lọ́sẹ̀ tó kọjá pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ìyẹn tí ń ṣe ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yìí, ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ ọ̀hún náà. Nínú ìwé ìròyìn The Punch ló gbé ìròyìn ayọ̀ ọ̀hún náà jáde ní àárọ̀ òní yìí ó, níbi tí iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa ní kọ́sítọ́ọ̀mù tí wọ́n ti sọ wípé wọ́n ti pa láṣẹ fún àwọn pé kí àwọn máa gba owó kankan gẹ́gẹ́ bí owó orí àwọn kan tí wọ́n kó wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí àwọn oúnjẹ. Ìwé ìròyìn Punch náà ni ó ń jábọ̀ eléyìí. Èyí náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti bọ̀wọ́ lù pé kí wọ́n máa gba owó kankan lórí àwọn oúnjẹ tí wọ́n kó wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó fìdí ọ̀rọ̀ òun náà múlẹ̀ lórí ìwé tí wọ́n kọ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí, ìpè kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa kí wọ́n yàgò fún gbígba owó orí lórí àwọn nǹkan tí wọ́n kó wọlé ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti ọjọ́rú Wednesday tí ń ṣe àná òde òní yìí. Nígbà tí wọ́n fèsì, ẹni tó jẹ́ gíwá olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa ìyún Bashir Adéníyè, òun náà ló ti sọ fún gbogbo àwọn ọmọọṣẹ́ rẹ̀ pátápátá wípé àṣẹ yìí náà ló tọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wá tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ tó sì bọ̀wọ́ lù wípé kí àwọn kó máa gba owó orí kankan lọ́wọ́ àwọn kan tó ń kó wọlé. Gbogbo eléyìí náà níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ lọ́nà àti lè jẹ́ kí ìgbáyégbádùn àwọn ènìyàn kó rọrùn dáadáa bó ti tọ́ àti bó ti yẹ lọ́nà bí nǹkan bó ṣe wọ́n gbogbo sí lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ìdẹ̀rùn kó lè dé bá àwọn mẹ̀kúnnù. Ohun tó túbọ̀ fà á tó jẹ́ wọ́n sí bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń gbìyànjú láti lè jẹ́ kí gbogbo nǹkan kó dẹrùn, síbẹ̀síbẹ̀ ló ń lé koko sí o. Ìwé ìròyìn Punch òun ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí wípé kàkà kó rọ̀ kòkòkò báyìí, òun náà ló lé o, àfi bú ojú ẹja. Orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún ti ń fi ìbínú wọn wọn lórí wípé àwọn ti forí tì títí o, orí ti pa kó tẹ̀ sókun àtagbára láti lè forí tì mọ́ látàrí bí epo pẹtiró lórílẹ̀-èdè wa Nàìjíríà tí ó di wípé kò sí o jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí, òun náà ni wọ́n ti ń rí ìdojúkọ yìí ní ọjọ́rú Wednesday àná yìí. Òun náà ni wọ́n sọ pé ó wá kọjá bẹ́ẹ̀ o, látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tò sí ilé epo nílùú Àbújá, Kaduna, Niger, Adamawa, Kano, Bauchi, Delta àtàwọn ìpínlẹ̀ bíi mélòó kan tí wọ́n lè mẹ́nubà ní kódà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe wà ní orílà. Òun náà ni ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ò ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa, ibi tó ti ń ṣàfihàn pé àwọn ilé epo wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta epo ní jálá epo kan ní 1,000 náírà, ₦1,000, níbi tí àwọn ọlọ́jà tí wọ́n ti ń ṣàlàyé wípé ẹ wò ó, látàrí epo tó wọ̀nyí, òun náà ló túbọ̀ fà ó tí àwọn nǹkan tí àwọn ń tà Tó fi wọ́n nítorí pé ẹ láti kó èrè oko wá sọ́jà, wípé ọlọ́kọ̀ náà ni àwọn yóò pè tí ọlọ́kọ̀ bá sì sọ iye tí àwọn yóò gbà látàrí owó epo táwọn ọlọ́kọ̀ rà. Òun náà ni wọ́n fi ń fi owó gegere sórí àwọn kan tí sórí àwọn owó ọkọ̀ òun náà. Wọ́n wá ní ẹ̀sìn yẹn lé ní o. Wọ́n ní kódà àwọn tí wọ́n ti ń ta epo lára àtúntà gan, àwọn tí ń ta jálẹ̀ epo kan ní 1,200 náírà àti 1,500 náírà, 1,200 àti 1,500. Wọ́n ní eléyìí ló túbọ̀ fà ó tí làásìgbò àti ìlà lórí tó ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lóòrèkóòrè, bí kélédùmarè kó ṣàánú kó wá wà ní o. Látàrí eléyìí níwé ìròyìn Punch ló gbé jáde ló ní gàdàgbà gàdàgbà láàárọ̀ òní wípé o ẹ wò ó, irun tó túbọ̀ ń fà á tí nǹkan fi wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kọjá àlà kọjá ààyè, òun náà ni wípé epo pẹtiró ló tún di àwátì o, a ò rí rà, ibi tó tún ti ń rírà ohun gbogbo síbẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n sọ kankan lórí ọ̀rọ̀ epo, bẹ́ẹ̀ sì rèé wọ́n fẹ́ kí nǹkan kó dẹrùn. Wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ nígbà tí àwọn ènìyàn bá rí tọ́rọ́ kọ́bọ̀, tó sì jẹ́ wípé oúnjẹ tí wọ́n fi ń rà ó wọ́n gegere lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch òun náà ló gbìyànjú jáde lórí ọ̀rọ̀ ìlépodé ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ amúròyìn eléyìí o, kódà bí wọ́n bá sọ fún wa, àwa gan mọ̀. Wọ́n sọ wípé ìdá àwọn èèyàn 78, 68%, tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn ni wọ́n ti forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, ni wọ́n ti jápa lọ sórílẹ̀-èdè United Kingdom. Púpọ̀ wọn ló wà lórílẹ̀-èdè United Kingdom. Ìkúkú bá wọn wí nítorí pé oníkálukú wa ló ń wá bí tútù bá sí, ọ̀pọ̀ ló ń wá bí tútù bá sí ní kó wá wá. Ẹ wo ìpinnu tuntun kan ni wọ́n máa ṣe o ní lórí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ètò ìlera àti jíjápa àwọn elétò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ṣiṣọ́ lójú rẹ̀ látọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi ìgbéǹdéke sí bí àwọn ènìyàn ṣe ń sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè lọ ṣiṣẹ́ níbòmíì. Eléyìí náà ni ó ń ṣàlàyé ìpinnu tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí o, ètò gbogbo tí wọ́n ti là kalẹ̀ òun náà ni yóò dùn wọ́n nínú, yóò sì jọ wọ́n lójú lọ́nà àti lè rí wípé wọn ní ní lọ́kàn wípé àwọn fẹ́ kúrò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ali Pate, òun náà ni ó sọ pé orílẹ̀-èdè United Kingdom òun náà ni ó jẹ́ orílẹ̀-èdè tó tóbi tó sì fi ààyè gba àwọn tí ń jápa, débi wípé àwọn tó ń jápa tí wọ́n wà ní ẹ̀ka ètò ìlera ni wọ́n máa gbádùn tí wọ́n bá dé ìlú ọ̀hún náà, tó sì máa rọ̀ wọ́n lọ́rùn dáadáa. Ìwé ìròyìn The Nation náà ni ó ń gbìyànjú jáde láàárọ̀ òní yìí. Ó tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìpinnu tuntun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé jáde, tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu táwọn fúnra ara wọn tí wọ́n bọ̀wọ́ lù, wípé ìpinnu yìí náà ni yóò fi ààyè gba àwọn ènìyàn tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn elétò ìlera tuntun tí wọ́n ṣẹ̀ ń gbà sí ẹ̀ka ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí wọ́n gbádùn àti kí ìgbáyégbádùn wọn kó rọrùn fún wọn dáadáa lórílẹ̀-èdè yìí, kí iṣẹ́ tiwọn náà kó ba lè mọ́ lọ déédéé, nítorí pé jíjápa àwọn elétò ìlera lórílẹ̀-èdè yìí ó ti ṣàkóbá tó pọ̀ fún àwọn èèyàn, pàápàá jùlọ lẹ́ka ètò ìlera, níbi tí àwọn dókítà kan yóò ti ní àǹfààní àti máa gbọ́ ohun tí àwọn aláìsàn bíi 20 yóò máa sọ nígbà tí dókítà kan bá ti wà fún aláìsàn bíi 20 tàbí jù bẹ́ẹ̀ lọ, bóyá bíi 100 ni wọ́n ṣe sí, one doctor for bíi 100 patients. Ó náà ló ti ṣàkóbá fún ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Kójúmọ́ rí bí gbogbo ara náà sì lógún rẹ̀ náà ló fi jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé ìpinnu kan kalẹ̀ tí yóò jẹ́ àǹfààní àti ìdùnnú fún àwọn tí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ní lọ́kàn wípé wọ́n fẹ́ jápa kúrò ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn The Nation òun náà ni ó gbìyànjú jáde Ní àárọ̀ òní yìí, ẹ jẹ́ máa dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nítorí pé àníri jù báyìí lọ nínú àwọn ìròyìn wa lójoojúmọ́ ilẹ̀ wa tó jáde nínú ìwé ìròyìn láàárọ̀ òní yìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti ń gbé dàbí ẹ̀dùn tí àárọ̀ bí òwe. Ẹ má gbàgbé kẹ́ máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV ní BGI TV Yorùbá, lórí ìkànnì Instagram, gbàgede ìmọ̀_22 náà ni a wà níbẹ̀. Ẹ lè ní àǹfààní àti pè wá live and direct. Ẹ àwa náà là á gbé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí òun lò tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí yẹ títí dìgbà tá a tún fi pàdé láṣẹ Elédùmarè àní sáré wàrà wá kiri. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Ṣọlá ló kọ mi, yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi agbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi ò wájú mi jọ̀rọ̀ nínú sí ẹ̀kọ́ kì í sìn yàn. Láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.